Oríṣiríṣiì ọ̀rọ̀ ni àwọn èèyàn ni wọ́n tún ń sọ báyìí sí Mayegun ilẹ̀ Yorùbá tó tún jẹ́ gbajúgbajà àgbà olórin fuji lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Wàsíù Ọmọgbọ́láhàn Ayinde Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 De Ultimate, lórí bí wọ́n ṣe ní àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà kan wọ́n tún ti fún ọmọ bíbí inú ẹ̀ tí kò gbà, èyí tí gbajúgbajà òṣèrébìnrin ní Bisola Badmus tó bí fún un, ìyún Malik Anífowóṣe Marshal, bó ṣe fún un ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti lọ kàwé débi tó bá wù ú ní iléèwé gíga. Lẹ́nà tí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ó ní ariwo ńlá sọ lágbo amúlùúdùn ilẹ̀ Yorùbá nígbà tí Bisola Badmus tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà tó kéde wípé ọmọ tí òun bí àti oyún tóun ní, òun àti Wàsíù Àyìndé, ìyún K1 The Ultimate, làwọn jọ ṣeré gèlè tí oyún náà tó fi di ọmọ. Ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé K1 ti yarí wípé òun ò gba ọmọ, tí ọ̀rọ̀ yìí tó sì di wàhálà. Bó tilẹ̀ jẹ́ pé Bisola Badmus ó ṣe ìkómọ náà ní ìpínlẹ̀ Èkó, pàápàá lágbègbè Ìkọ̀tún, kódà àwọn ọ̀gá onímọ́tò kan wọ́n lọ síbi ayẹyẹ ìkómọjáde náà, ṣùgbọ́n tí Alhaji Wàsíù Àyìndé tí ò yọjú, tó sì jẹ́ pé Malik ìyún Abdulmalik tó jẹ́ orúkọ nu pàtàkì inú ẹ̀sìn Islam ẹni Bisola Badmus ní ó sọ ọmọ ẹ̀. Ṣá o, látìgbà tí Malik tó ti ń dàgbà títí tó dàgbà dásìkò yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé K1 The Ultimate kò dá sí ìtọ́jú ẹ̀, tó sì ní Bisola Badmus nìkan ni ó ń gbé ìtọ́jú ẹ̀. Lẹ́yìn àìpẹ́ tí Bisola Badmus tí àṣírí àìsàn tó ń ṣe tó lu síta, ìlú náà jẹ́ kó di mọ̀ pé Wàsíù Àyìndé kò dá sí ìtọ́jú Malik, tó sì ní òun nìkan fúnra òun ìlú ń dá bùkátà ọmọ náà gbé. Lẹ́yìn ìgbà tí Bisola Badmus tó tú àṣírí síta ní làwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà kan náà kọ́ dìde ìrànlọ́wọ́ sí i, tí wọ́n ní àwọn yóò ràn án lọ́wọ́ nípa títọ́jú ọmọ náà láti rán an lọ sí iléèwé. Ṣùgbọ́n báyìí o, ayọ̀ tuntun tó ti wọlé fún Bisola Badmus àti Abdulmalik ọmọ ẹ̀, gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèré ni tó tún máa ń gbé àwọn òṣèré jáde, èyí ò Ṣeun Olókèétù yìí, bó ṣe gbé sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ẹnìkan ó tún ti kà sí Bisola Badmus wípé òun yóò ṣe ìrànlọ́wọ́ lórí ẹ̀kọ́ Abdulmalik ibikíbi tó bá fẹ́ ka ìwé dé, pàápàá lókè òkun, tó sì jẹ́ pé níṣe ni Ṣeun Olókèétù yìí ló ń kí Bisola Badmus àti Abdulmalik ọmọ ẹ̀ kú oríire. Ọ̀rọ̀ ẹ̀ ni ó mà di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣe làwọn kan ń sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé pé pẹ̀lú bó ṣe lówó àti ọlá tó, ó yẹ kí ó lè gba Abdulmalik àti pé ó yẹ kó lè máa gbé ìtọ́jú ẹ̀. Wọ́n ní bí àwọn olówó Nàìjíríà bá ṣe wá ń dáwó jọ fún ọmọ náà, wọ́n ló yẹ kó tì í lójú. Kódà wọ́n ní bí ara Bisola Badmus ṣe yá tí ó ń wá òbítíbitì owó láti tọ́jú ara ẹ̀, wọ́n ló yẹ kó lè gbé owó sílẹ̀ nítorí pé ìyá ọmọ ẹ̀ ni. Ṣùgbọ́n táwọn kan sọ pé tí Wàsíù Àyìndé tí ò fi gba ọmọ náà, ó yí òun náà o, àti wípé ohun tó wà nídìí ẹ̀ kò lè yé àwọn èèyàn, nítorí pé bí Wàsíù Àyìndé bá mọ̀ pọ́mọ òun ni, yóò ti ṣojúṣe ẹ̀ lórí ẹ̀, yóò sì ti máa ná owó lórí ẹ̀.